Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀jẹ̀ ló ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ kí lẹ́jẹ̀ fún mi jẹ́ ìgé. Àbàlẹ̀.
Dey pain dem, dey fit am. Dey pain dem, dey fit am. Na me be the fittest man of Jagaban Africa. Fittest man of Africa.
Jẹ́ ń gbọ́ olú ọmọ Jagaban.
Ọ̀gá.
Ẹ má bínú o, ẹ mọ̀ tí mo olú ọmọ. Olú ọmọ àkọ́dẹ́ ó yàtọ̀ sáwọn tó kù. Ẹ kàn fẹ́ kọ́pì lára olú ọmọ ni. Àkọ́dá ni ẹ fílẹ̀ fún. Jagaban number one, Jagaban bọ̀ kù. Ọlọ́ba wa lọ́ra ẹ̀mí ẹ̀, ó gbé wa délẹ̀ ìlérí. Ẹ jọ o, ẹ jẹ́ ká ṣe dáadáa o, kí dáadáa lè bá yín o. Tó bá ṣe ọwọ́ rú, ọwọ́ ẹ̀ máa dàrú o.
Sọmọlúwa aṣíwájú àkànbí ọmọ olódò rẹ ẹgbà fún
Federal, federal, federal. Okay. Gbadewọ̀lú òkè. Federal power. Federal power. Ìyá wọn ní kúre.
Kọ́lá ara wa ní ìbílẹ̀ bá ń bá ara wa ní ìbílẹ̀ bá ń bá ara wa ní ìbílẹ̀ bá ń bá ara wa ní ìbílẹ̀ bá ń bá.
Ẹ̀yà níbí, ọlọ́dún gbogbo ayé yìí máa ń rún ni o.
Àtẹ̀yìn
Ẹ̀kọ́ Nàìjíríà.
Ẹ̀yin wèrè náà bàjẹ́ ni. Ayé yìí máa bàjẹ́.
Ẹjẹ́ àti sọ bóyá lọ aṣíwájú náà.
Ẹ Ìyábọ̀ Òjó.
Ọpẹ́ Jagaban, ọpẹ́lọpẹ́ MC Olú ọmọ Olúùlù Gbadéwọ̀lú àkọ́kọ́ Olúmi Olúwa afúnilóúnjẹ máa wo bẹ̀, afúnilówó, afúniláṣọ, abániwáṣẹ gbẹ̀jọ́ àti èèyàn mímọ̀ sọ̀rọ̀ lẹ́ni kó láyé ló ti yé yín. Ẹ̀dá ló náwó ọjọ́ ní kúkà tọ́wọ́ bá ti yún ẹ tó wo tó bá nídìí owó wọ́n bá bọ̀ lọ́dẹ̀ MC Olú ọmọ kò mẹ́ni fún wọn sí géètì ilé ẹ̀ ṣíṣí ló máa wà. Ọ̀gá tiwa aṣọ́rẹ́bẹ́ ní kọ̀ òkúkú kan ọjọ́ rẹ̀ ló tún ṣe ọjà àti wọn lówó tí ò mọ Monday, kò sí kan tó kọ pẹ̀lú Friday. Àwọn eléyìí ò ṣe sàárà ìjọ Friday lásán, ojoojúmọ́ bí ọdún ó ti yé eyín. Àlàáfíà fẹ́ tí ó lọ ìrọ̀rùn ìgbádùn ẹ̀mí gígùn àgbàdéwọ̀ ẹ̀dọ́ àkọ́kọ́ tó máa láfíà àwa gan.
Láàdì, a ò máa bá wọn jà o. Ìbò láàdì, gbogbo ẹ̀yin tẹ́ dìbò APC o, ẹ ṣòwò, ẹ jèrè, ẹ ti kóró Èkó délé. Àwọn títì wọ́n ti bàjẹ́, wọ́n ní kò nọ́mọ̀ tiwa, a ò máa bá wọn jà o. Ìbò láàdì o.
Special secretary. Thank you. Inú mi dùn, mo appreciate. Àdẹ̀dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ló máa ń gbìyànjú dìde iṣẹ́ ọwọ́ ọmọ èèyàn. Tọ́lọ́ bá ní kí èèyàn débẹ̀, èèyàn débẹ̀. Tọ́lọ́ bá ní àníṣe tó yà humiliation èébú èpè tó gbà yóò máa débẹ̀ sẹ̀, yóò máa débẹ̀ yìí. Dúpẹ́ fọlọ́run. Inú mi dẹ̀ dùn, mo congratulate bàbá wa Aṣíwájú Ahmad Tinubu, Jagaban Borgu, ọmọ olódò jẹ. Congratulation, mo dẹ̀ tún kí ọ̀gá mi Olú Ọmọ Sọ̀yà. Congratulation pẹ̀lú gbogbo èébú ọ̀rọ̀ gbogbo ẹ̀. Orí ìlàjì father to me. Bàbá mi, everything ní ṣá, mo congratulate àwọn náà. Ibẹ̀ láwa yìí láti ṣe fàájì because we are so happy. Ẹ tó inú ẹ̀ bá dẹ̀ dùn sí nǹkan rere, ire náà máa bà. Bí mo ṣe gbọ́ báwọn Yorùbá ṣe máa ń sọ. So wọ́n á fi àsìkò yìí rọ àwọn tó kù wá náà láàyè kọ́ má gbàgbé pé ìbò gọ́vnà ó ń bọ̀ lọ́nà on 11, kò dẹ̀ pẹ́ mọ́, it's just 10 days àti rep gbogbo wọn. Ẹ jọ̀ọ́, ẹ túyàyà, ẹ túyàyà, ẹ bọ́ síta, ẹ bá mi dìbò, ẹ bá wa dìbò. Mo lè má ṣe bẹ́ẹ̀ ṣe alákọ̀ọ́kọ́ eléyìí. Wọ́n lọ sí ní kò sí tribalism, kò sí kíní kò gbogbo wa àjọ wà ní, àjọ wà ní. Èmi tó sọ̀rọ̀ yìí kò ní ọ̀dọ́ Ọlọ́run mo dẹ̀ ti jẹ́ tí mo ti mú Yorùbá dẹ̀ ní òun ó kọ́ sọ pé àkókò jẹ́ Ìbò lọ́wọ́ o, àṣìjọ wà, àṣìjọ ń lì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún àti Ìgbò àti Yorùbá, gbogbo wa, we are one Nigeria. Ẹ jẹ́ ká dìbò tí gómìnà fún Sanwó-Olú lẹ́ẹ̀kan sí i. Thank you very much. God bless you.
Forget the past, you understand? Let's move on. All those people, they want to talk money. We are okay, we are the government, we are pushing Lagos State for the past some years ago now. What are you talking about? This year, this next election, please, let's go to our governor, Sanwo-Olu Babajide, please, let's vote for him. I support all
We will carry all of you along.
We will carry everybody along. Forget the violence.
We will do normal.
Come again?
We will do normal.
We will do normal.
We are not fighting with you again.
We are not fighting with you.
Oya, come and join the winning team.
Come and join the winning team.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.